TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àjọká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tó máa fún wa lónìí. Olúwo kí gómìnà tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke kú oríire. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Adéwálé ti kí gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke kú oríire. Ọba Adéwálé nínú àtẹ̀jáde kan tó fi léde lónìí ọjọ́ Etí, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2022 ní òun gbóríyìn fún ìgboyà àti ọkàn akin tó ṣe nínú ìdìbò náà. Ó wàá gbàdúrà pé kí Ọlọ́run fún Adeleke ní ọgbọ́n àti ìmọ̀ tí yóò fi darí ìpínlẹ̀ náà. Bákan náà ló rọ gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adeleke kó lè gbé ìpínlẹ̀ Ọ̀ṣun dé èbúté ògo kó sì yọ ìpínlẹ̀ náà lọ́wọ́ àìrájájá ètò ọrọ̀ ajé. Àtẹ̀jáde náà tó jáde látọwọ́ agbẹnusọ rẹ̀ Aliu Ibrahim pè fún àjọṣepọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti gbárùkù ti gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn náà. Ọba Adéwálé ní ìgbé ayé Adéwálé gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni ó wu òun kí ọmọ Ìwó di gómìnà ní ọjọ́ kan.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.